Jókòó síbẹ̀, má ṣe ránu kọjọ́ lọ tán. Jókòó síbẹ̀, má ṣe ránu kọjọ́ lọ tán. Ẹ jọ, lórí ètò lẹ́nìí, ta ni King Saheed Òṣùpá lè feature lórí orin láàrin agbo àwọn oní hip hop artist? Ṣé ẹ gbọ́ Yorùbá tí mo sọ? Orin Jòkó Síbẹ̀ yìí, ta ni ẹ̀yin feel pé King Dr. Saheed Òṣùpá lè feature láàrin àwọn oní hip hop? Òun la fẹ́ sọ lórí ètò lẹ́nìí. See, let me tell you something, eh? Èmi personally, my own choice, òun ni Burna Boy. Yes, see, ìdí tí mo ṣe mú Burna Boy as my choice for that collabo, òun ni pé tẹ́ bá wo trajectory Burna Boy, ẹ máa rí pé lyrically òun náà ó deep. Tẹ́ bá wo King Dr. Saheed Òṣùpá, lyrically àwọn náà wọ́n deep. Now, tẹ́ bá tún wá wo musical composition, ẹ máa rí pé Burna Boy kò kí ń fi ń ṣeré, kò kí ń fi àgbékalẹ̀ orin ṣeré, kò kí ń kọrin pé ẹ orin pátá, orin ìdí, orin ọlọ́yàn. Ó máa ń kọ ò lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Òun náà dẹ̀ fẹ́nu ara ẹ̀ sọ pé tí wọ́n bá wo sàkún Wizkid dáadáa, orin ẹ̀ kò kí ń ju lórí obìnrin, lórí fàájì, lórí eléyìí lọ, but orin òun ó máa ń níṣe pẹ̀lú real life. Láàrin èmi àti yín, tí wọ́n bá ń sọ onífújì tí ó máa ń kọ orin reality, tó máa ń kọrin reality sí nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa lójoojúmọ́, tó máa ń kọ orin tó jẹ́ pé nǹkan tó bá tún máa ṣẹlẹ̀ síyàn á tún ti kọ sínú orin, nínú agboolé fújì, King Dr. Saheed Òṣùpá ó jẹ́ kan lára wọn. Ẹ̀ ń feel mi lórí analysis tí mò ń gbé wá yìí. Now, tá bá tún wá gbé lọ sí another level, ìyẹn ni wípé vocally, ẹ máa rí pé Burna Boy ó ní strength, but tẹ́ bá tún wá wo King Dr. Saheed Òṣùpá, ẹ máa rí pé àwọn náà vocally, àwọn náà ní very high strength, high tenacity when it comes to vocals. So another thing tẹ́ bá tún máa wò, torí commercially you have to put a lot of things into picture right now. Burna Boy tẹ́ ń wò yẹn is about the biggest Afrobeat artist out of Africa. Statistics and figures ló sọ bẹ́ẹ̀. Recently, ẹ máa rí pé Burna Boy is sold out a stadium of over 100,000 crowd capacity ní France. Kò pẹ́ kó jìnnà, ó tún lọ sí UK, ó tún lọ sell out adúrú crowd yẹn ní UK. Now, tí wọ́n bá ń ka African musician tó jẹ́ Afrobeat nílẹ̀ tó mọ́lẹ̀ níyì tó ti sell out to more arenas, more stadiums, Burna Boy ò kò lẹ́lẹ́gbẹ́, kò lẹ́lẹ́gbẹ́, but I will place him side by side with Wizkid and Davido. You get me? But nǹkan kan tí Burna Boy máa ń ṣe tí àwọn olórin tó kù kì í really kọbi ara sí, music goes beyond what you can just dance to and move on. He always pass message through his music. Ó máa ń kọ orin tó ní ṣe pẹ̀lú experience of the African people. Èèyàn tó tiẹ̀ pé rẹ̀ ní African giant. So now, when you now put that kind of person on the same pedestal with King Dr. Saheed Òṣùpá, ẹ máa rí i pé gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́. Then another icing on this cake, on this analysis, òun ni wípé Burna Boy gangan fúnra rẹ̀ ó ti reckon, ó ti acknowledge creativity King Dr. Saheed Òṣùpá.
Make dem go listen Saheed Òṣùpá.
Then ó fi Dr. King Saheed Òṣùpá wé Clan, ló fi pè wọ́n ní ìbílẹ̀ Wu-Tang.
Yorùbá Wu-Tang.
Mo ti sọnù fídíò mi kan recently. Tí wọ́n bá fi lè pèèyàn ní, tán fi lè compare èèyàn pẹ̀lú Wu-Tang, Wu-Tang Clan, American pioneer rap group kan ni wọ́n ní America. And that group, in that group you have Method Man, we have RZA, we have Ghostface Killah, we have Old Dirty Bastard, we have a lot of them. Wọ́n pọ̀ gan. It's a clan, Wu-Tang Clan. Yeah, àwọn people yìí lyrically Nǹkan tí wọ́n ṣe ribiribi, ipa tí wọ́n kó nínú rap music, hip hop music lamẹ́ríkà, oh, words cannot describe it. Now, tó fi lè wá mú Burna Boy tó fancy King Dr. Saheed Òṣùpá dé level kan, ah, tó fi lè fi wọ́n wé àwọn Wu-Tang Clan, ah, ó lọ fà. It goes a long way. Now, another thing tí mo fẹ́ mú jáde nínú fídíò yìí ni pé sí ẹ̀, mo ṣe ń sọ, mo sì máa tún tún sọ, yeah, àìtí really flex àwọn onífújì, wọn ì tí flex muscle wọn dáadáa tó bó ṣe yẹ, torí muscle wọn, iyì wọn pọ̀. Fuji music, iyì Fuji music pọ̀. Àwọn tí wọn ò ní mọ̀ lọ́ máa ń pe Fuji music ní local music, pé orin tí wọ́n máa ń jó ní party ìkómọ, orin tí wọ́n máa ń jó ní party lágbolágbo. Fuji music resonates what we go through on everyday basis. The only difference is it is an indigenous music, and language does not matter at all. Nínú analysis yìí, mo fẹ́ fi nǹkan kan yé yín: language does not matter at all. Angelique Kidjo, tó bá fi òyìnbó kọrin díẹ̀ báyìí ni, èyí tó kù Yorùbá ni, torí pé Yorùbá language cut across all stratas of life. As a matter of fact, àwọn tó ń kọ orin tán ti gba Grammy Award gan, wọ́n ní láti máa fi Yorùbá sí, torí Yorùbá is the most marketable black heritage in the world. Everybody wants to reckon with Yoruba language. So as a Yoruba person, if you don't know your value, then you don't know anything. Recently, this lady, Tara P. Henson, ó sọ pé they met her at one gala event ní France. Ó dẹ̀ sọ, wọ́n ní pé, what is the inspiration behind this costume? She was wearing a white costume. Ó ní òun derive inspiration yìí from the Yoruba women in the western part of Nigeria. Àwọn ìyá ọlọ́ṣun, white ló máa ń wọ̀. Àwọn onífá, white ló máa ń wọ̀. There is this American activist tó máa ń pè ní Dr. Umar Johnson. Ìgbà tó máa yí orúkọ ẹ̀ padà, ó bẹ̀rẹ̀ sí ní pera ẹ̀ ní Dr. Umaru Ifatunde kínní kan Kúnlé Johnson. Àwa tá a bá jẹ́ Yorùbá people, àwa la mọ̀ ìyá ara wa. Now, back to this analysis. Tí àwọn onífújì wa bá flex muscle wọn tán, ẹ máa rí wípé King Dr. Saheed Òṣùpá, wọ́n lè feature, tó máa feature Burna Boy. Ẹ wá wo level tí orin yẹn máa lọ. Jókòó síbẹ̀, má ṣe ránu kọjọ́ lọ tán. Jókòó síbẹ̀ o, má ṣe ránu. Èmi gangan ti ń imagine bí Burna Boy ṣe máa wọlé sí orí collabo yẹn. Burna Boy tó bá wọlé sórí collabo yẹn, oh, ah, orin yẹn máa lọ fà. As a matter of fact, mò ń rí vision kan lórí ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Mo dẹ̀ mọ̀ pé dágbára Ọlọ́run, agbára Elédùmarè, ó máa wá sí ìmúṣẹ. For the first time in the history of Fuji music, wọ́n máa nominate wa fún Grammy, a dẹ̀ máa gbà. Ẹ kọ́lẹ̀, ẹ kọ date èní yìí lẹ̀. If all these collabos come into play, imagine pé King Wasiu Ayinde, K1 the Ultimate, wọ́n wá feature Wizkid lórí orin kan. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n mọ̀ nínú comment section irú orin wo lẹ feel pé, because K1 the Ultimate, he has a lot of trending music on the internet, because ọ̀rọ̀ tá à ń sọ yìí is basically on the songs that are trending. Ayé ti dáyé internet, gbogbo ẹ̀ ti dáyé trend, and if anything is trending, you have to key in into the trend. You get me? Ayé ti dáyé internet, ayélujára everywhere ni. So let me know in the comment section which of King Wasiu Ayinde's music can Wizkid blend in into easily. Ẹ jẹ́ kí n mọ̀ nínú orin King Wasiu Ayinde, K1 the Ultimate, wo ni Wizkid lè jókòó lé tó máa balance, tó jẹ́ pé tó bá jù báyìí, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní máa nominate wọn fún BET Award, Grammy Award, gbogbo Headies pátá ló máa nominate wọn fún. Irú orin wo nínú orin wọn wo lọ́n lè remix? Then Èyí tèmi ń suggest ń sìn, Jòkó Síbẹ̀ fún King Dr. Saheed Òṣùpá, Jòkó Síbẹ̀ ni. Mo dẹ̀ ń wo, mo ń wo Burna Boy or Àṣàkẹ́, as in tó bá jókòó sórí Jòkó Síbẹ̀, ah, sórí orin tó bá jókòó sórí collabo yẹn, ó máa lọ far. I don't know how they are gonna do it. I just hope and pray, because this message is actually going out specially to King Dr. Saheed Òṣùpá. This message is going out to him, Olúfimọ́ one, Kingi Kingi. And if you know you are an Olúfimọ́ fan, please come under the comment section. Ẹ bá mi tag King Dr. Saheed Òṣùpá, ẹ bá mi boko lọ fà. Let us start that movement. I am clamoring for that remix, Jokosibe remix with Burna Boy or Asake. But in the comment section, let me know which other hip hop artist can blend in easily on that Jokosibe track. This is my own opinion, but I want you to, mo fẹ́ kí fídíò yìí kó lọ fà, so ẹ bá mi tag Olúfimọ́ gangan, Olúfimọ́ ó wà. Ẹ̀yin Olúfimọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi wá sí comment section. Ẹ jọ̀ọ́, mo fẹ́ check nǹkan kan. I want to just check something. Do you get? Gbogbo àwọn Olúfimọ́ pátá worldwide, ẹ bá mi máa tag Dr. King Saheed Òṣùpá lórí topic yìí, Jòkó Síbẹ̀ remix yìí. Ta ni artist, hip hop artist tẹ́ rò bóyá wọ́n lè feature tó máa jẹ́ kí fídíò kórin yìí kó lọ fàdà the next 100 years? Nǹkan tí orin yẹn máa achieve, àní gbàgbé ẹ̀mọ́ táyé máa fi parẹ́. I am all about the legacy. I am all about the celebration of Fuji music. I am all about celebrating good Fuji music. You get me? Because Fuji music is one of those musical genre that is representing us as a Yoruba people. That is our Yoruba representation. One of our Yoruba, because let me tell you something here. Mo wo fíìmù kan, Coming to America 2 by Eddie Murphy. Ẹ mọ̀ pé wọ́n àná ti jáde tipẹ́tipẹ́. But bàtí Eddie Murphy wá ṣe part two, sequel fíìmù yẹn, Coming to America 2, wọ́n feature Davido. Yeah, Davido was featured in that film as a musician. You get me? You get me? Now, things like that will begin to happen if we have all those kind of collabos in place, because those kind of collaborations will put Fuji music on the same pedestal as what Afrobeat is doing around the world. It will globalize Fuji music on that top corporate echelon. Tí mo ń try láti sọ nínú fídíò yìí nìyẹn. But for a lot of people, because ẹlòmíì, some people will just, "Yeah, kí ni bàbá yìí sọ yìí, Grammy?" I'm so particular about Grammy because it does not matter how much you have as a musician. It doesn't matter how much you have. Yeah, it doesn't matter how many cars you are driving. It doesn't matter how many houses you have built. The legacy is what everybody will remember you by in the next 100 years. Just like we are remembering Ààrẹ Dr. Sikiru Ayinde Barrister, Mr. Fuji, all the time. Ààrẹ Dr. Sikiru Ayinde Barrister was not particular about buying a private jet. He was not particular about buying the whole house in Nigeria. You get me? He was particular about the legacy. He was a visionary. He has, oh, wọ́n rí vision yẹn, wọ́n rí bó ṣe máa lọ. That was why he was deliberate in his act. Everything he did was deliberate. Nígbà ayé wọn, k'Ọlọ́run fọ̀run kẹ́ wọn, k'Ọlọ́run foríjì wọn. Yes, it was deliberate because at the end of the day, it doesn't matter how much money you have. If you have all the billions in this world, yeah, it's for you and your family. Kò kàn wá. We will not talk about, ah, he had, nobody will even remember that. But what have you been able to do? The legacy is what people will remember you by. Tí mò ń gbé fídíò yìí lọ gangan gan nìyẹn. You get me? So torí ẹ̀ mo fẹ́, I want us to see beyond our nose. You get me? Ibi tí fídíò yìí ń lọ gangan gan fún àwọn tó mú nímọ̀, tó mọ analysis, àwọn tó mọ depth analysis, wọ́n máa mọ̀ pé, ah, ọ̀rọ̀ wà ń bẹ̀. Bẹ́ẹ̀ ni. Yes, that is the truth. Legacy. When you look at People like, when you look at Bob Marley, k'Ọlọ́run fọ̀run kẹ́ Bob Marley náà. We don't know how much Bob Marley had in his account when he was alive. We don't know how many cars, we don't, but we know that Bob Marley is one reggae musician that paved the way for reggae music and dancehall music all over the world. He started a movement. That is the only thing we remember him for. He started that emancipation movement all the way from Jamaica into America. Today, we don't know how much Fela Anikulapo Kuti had in his account. We don't know how much, we don't àmọ́ bóyá, but nǹkan tá a remember, nǹkan tá a rántí ni pé gbogbo nǹkan tí Fẹlá sọ nínú orin ẹ̀, a sì ń jẹ́ ìrun ẹ̀ dọ̀la, torí gbogbo nǹkan tó sọ years back, ó sì ń ṣẹlẹ̀ dọ̀la. Legacy. Do you know they even Fela Anikulapo is actually a topic that they are teaching in all those universities, international universities around the world? Is ó wà lára àwọn nǹkan tó ń kọ́ wọn ní school, Fẹlá Aníkúlápó Kútì as a topic. Kò kí n ṣe iye tó ní l'account ló jẹ́ kí gbogbo àwọn kìíní yẹn to forever. Even àwọn American, àwọn foreign artists, they talk about Fẹlá Aníkúlápó Kútì every time, every day. That is legacy. It is not how much money he had in his account. Look at the legacy his sons, Seun Aníkúlápó Kuti, Femi Kuti. Do you know how many times Femi Kuti has been nominated for the Grammys? Do you know how many times Femi and Seun Kuti has been nominated for the Grammys? Legacy bàbá wọn. It's the legacy. It's not the account, the money. It's not the Rolls Royce. It's not the house. So that is the mistake a lot of people. If you are a careerist, you will know that your legacy is more important than how much money you are having, how many cars you are driving, how many houses you have. You get me? So we need to begin to see beyond our nose. That's the reality. So now this message personally is going out to Kingi Kingi, King Dr. Saheed Òṣùpá. Jeff Owolewa is my name. I'll see you on the other side. Holla.
Please subscribe to my YouTube channel and press the notification button.